الشكر على مرحبا يا خير أبا طلع البدر على في ثنيات
Ìyá wákà. Gẹ́gẹ́ bí wípé làtàrkàbù nà tọ́ba kan à ń tọ́ba kì. Ipò bàbá níjẹ̀ta lọ́nlọ́nlọ́n ní róyà nísìn His Imperial Majesty akíwọlé bàbá wa gbà kí bàbá má bínú, bàbá olóríire, bàbá dùnú.
Àjábá ilé, ọmọ àjábá òde, ọba tí ń bẹ́ nínú ilé tẹ́rù ara rẹ̀ náà tún ń bà á. Bàbá wa ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Bàbá wa gẹ́gẹ́ bí àwọn olórin tán máa ń kọrin, wọ́n ní Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ dòṣà, wọ́n kó ṣàṣọ máa gbóko ní àbílẹ̀. Láyíwọlá ní tẹ́ bá sọ náà ni o. Bàbá wa Alhaji Abdulhamid Àtàndá kúrúmbí àfàyè Ọláyíwọlá Aláàfin tìlú Ọ̀yọ́ nílùú Ìlọrin. Láti fún bàbá tó ní bàbá tó ní bàbá wa Aláàfin. Ẹ̀yin NTA, mo fẹ́ kọ́rọ̀ yìí jáde, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kọ́rọ̀ yìí jáde. Skin dúdú, mo fẹ́ kọ́rọ̀ yìí jáde torí bàbá wa Aláàfin náà ní kí n sọ táwọn bá wá. Bàbá tó bí bàbá wa Aláàfin, ọba ni wọ́n, ọba tó bá lórí ohun gbogbo. Ìjọba wọn, àáfàá ni wọ́n fi lò ó. Bàbá mú wa wọnú ilé, wọ́n dẹ̀ fi hàn wá báyìí. Tí bàbá wa Aláàfin tàná fi jáde láyé, láwàní ni bàbá wé pẹ̀lú tẹ̀sùbá lọ́wọ́. Láwàní náà fi jọba pẹ̀lú tẹ̀sùbá lọ́wọ́. Bàbá wa Aláàfin jẹ́ ó yé mi pé síwájú káwọn tó dọba, ilé kéwù làwọn kọ́kọ́ lọ. Kódà wọ́n dákọ̀ àáfàá wa fún wọn, àáfàá tó kọ́ wọn, àáfàá wọn, wọ́n dárúkọ àáfàá wọn fún wa. Ẹ lọ jókòó.
Àti dúpẹ́ ayé ọpẹ́ jìyọ.
Ọ̀yá, owó ọpẹ́, owó ọpẹ́,
Onísọ̀lá ọ̀tún yá àdínní.
Àti dúpẹ́ ayé ọpẹ́ jìyọ.
owó ọpẹ́.
Ayábálògùn wà ní ìsọ̀bà.
Àti dúpẹ́ ayé ọpẹ́ jìyọ.
Lórí ọ̀gá wa Hájì Àtàndá.
Allahu Akbar.
Àti dúpẹ́ ayé ọpẹ́ jìyọ.
Akí Alhaja Alhaja Bakari láti ọ̀dọ̀ Aisha Lizzy Anjorin, inú àwọn alága wa nìyẹn. Alhaja yìí, bàbá ti lo 10 minutes báyìí, a sì ní
Ó kù 50 minutes.
ẹ bá mi gbé ṣé àkàwá sórí bí. Rárá o, ṣé àwọn oníṣẹ́ àánú o. Dí
Àwọn tún wá tún wé.
a ṣẹ̀ wá ṣe certificate, a ṣẹ̀ wá tún wé.
Kọ́lọ̀.
Òun tí expect ẹ̀ ti pẹ́ kàn fi welcome òun sínú Islam,
Allahu Akbar.
ṣùgbọ́n òun ò rí, òun ò dẹ̀ lè máa sábà yí pé ẹjọ́ mo fẹ́ jó yìí o, kó tó di pé àwa a rò ó. Ilé Ọlọ́run láti jọ rò, Mẹ́kà láti jọ rò àwa àti ẹ̀.
Allahu Akbar.
Bàbá mọ́ṣáláṣí yìí mo lẹ́ bá dé aláṣẹ bẹ̀rẹ̀ ni lórí 1 acre of land tí wọ́n fún wa tá à ń kọ́ lọ́wọ́ ní Eréwọlédé Estate ní Gbókúta ní Kòròdú. Wọ́n fún wa ní mọ́ṣáláṣí yẹn, ilẹ̀ yẹn. Àwa fẹ́ parí mọ́ṣáláṣí náà láàrin oṣù 6. A sì mọ̀ pé Ọlọ́run lágbára àti lè ṣe.
Wa ma ala Allahi bi aziz.
Ó wá promise wa pé ẹ̀ òun lówó o, alálùbáríkà lòun o, òun á wá lówó tóun níyẹn, òun á fi bá wa pe àwọn èèyàn wá tí wọ́n á kọ́ mọ́ṣáláṣí yẹn. Lẹ́ni yìí ọjọ́ náà wá pé bàbá àdínní mọ́ṣáláṣí wa lójú òyì, Aláàjì wa Bọ́lágadé Akéré, Mágàjì Akéré, níjọ́ táwọn joyè ọjọ́ náà lágbára púpọ̀.
Ó lágbára o.
Mágàjì ọlọ́kọ́ ńlá rè. Desmond Tutu, ẹ̀yin mo kọ́kọ́ fẹ́ pè lówó ọpẹ́ Aisha Lizzy Anjorin, lówó yìí ẹ̀ látọ̀dọ̀ yìí ló lẹ́ fún wa. Yes.
Lówó ọpẹ́.
Olówó ọpẹ́, olówó ọpẹ́ náà, owó ọpẹ́ ni, owó ọpẹ́ ó yá ọ̀ndà. Owó ọpẹ́ láti ọ̀dọ̀ láti ọ̀dọ̀ Desmond Tutu, 150,000 owó ọpẹ́.
Bọ̀rọ̀kìnní bọ̀rọ̀kìnní ọkùnrin kọ́ la fẹ́ wé tóbìnrin ni.
Owó mọ́ṣáláṣí ńkọ́, èló nìyẹn? Ẹ̀mẹ́rin la máa pè é. Ìyá wa Sàláwárì akí bàbá chief màmú àgbà ń lu Ẹ̀pẹ́.
Adamallahu hayatahu.
Láti ọ̀dọ̀ Desmond Tutu, ọlọ́wọ́ ọpẹ́ rè. Bàbá wa Alhaja Alhaja Bakari, owó ọpẹ́. Alhaji wa bàbá wa Najmudeen Ọlọ́run Fẹ́mi àti yèyé wa Fúnkẹ́ Bakari àti Tóbi aláṣẹ BBB. Allah, bàbá wa àgbà Aláàfin ìlú Ọ̀yọ́, wọ́n náwó fún ọmọ wọn. Bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́, bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́. Lẹ́yìn eléyìí báyìí, Olúwa jẹ́ kẹ́yìn bàbá wa kún fún wa. Bàbá wa àgbà Aláàfin ìlú Ọ̀yọ́, wọn bàbá wa Adéyẹmí ọ̀rọ̀ kìíní àdínní of Nigeria.
Bàbá wa tó gbẹgbó wọ́n pè é sà.
Kèfèrí kékèké. Alhamdulillah, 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 alhamdulillah,
Kèfèrí kéfèé.
Ah ah.
alhamdulillah. Alájà wọn ni bàbá ní bàbá wọn bàbá làwọn máa dúró tó bá di àsìkò yìí tá a bá tún pè ẹ́ wọn nígbà yẹn làwọn wá yọ̀ǹda.
Eh.
Ní báyìí, bàbá wa Aliu Judge, Aliu Judge, wọ́n ní báyìí báyìí lórúkọ àwọn ní òṣìfẹ́sọ̀ aláṣẹ àti olùdásílẹ̀ ilé iṣẹ́ àlùbáríkà tó wà lára yín, oríire tó wà lára yín, Ọlọ́run má jẹ́ ó parẹ́ láyéláyé.
Aminu.
Gẹ́gẹ́ bí ẹ̀bùn tọ́lọ́ ń bò yín láyé àti dáadáa tọ́lọ́ ń ṣe fún yín láyé, láàrin 5 minutes abẹ́jẹ́ àlùbáríkà ẹ̀bùn tọ́lọ́ ń bò yín láàrin 5 minutes. Lẹ́yìn tẹ́ bá ti ń délẹ̀ báyìí, á pè àwọn màmá wa olórí, á gbé àwọ́dù lé wọn lọ́wọ́, á lè yọ̀ǹda bàbá wa láàrin 5 minutes. Ẹ bá wa kí bàbá wa láàfin.
Sallu ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Takbir.
Allahu Akbar.
Allahu akbar.
Takbir.
Allahu Akbar.
Allahu akbar.
Alhamdulillah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé o, Ọlọ́run á pọ́n yín lé. Alahi Allah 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 o. La ilaha illallah kò sírù rẹ̀ Ọlọ́run ọba. Alahi Allah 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 o.
Alayi ala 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 la ilaha illallah kò sí irú rẹ̀ Ọlọ́run.
La ilaha illallah kò sírù rẹ̀ Ọlọ́run. Alahi Allah Alahi Allah Allah La ilaha illallah kò sírù rẹ̀ Ọlọ́run ọba.
Gẹ́gẹ́ bí wípé làtàkàbù nà tọ́ba kan àǹtọ́bàkì. Ipò bàbá níjẹ̀ta lọ́nlọ́nlọ́n ní royal nísìn His Imperial Majesty akíwọlé bàbá wa gbà kí bàbá má bínú, bàbá olóríire, bàbá dùnú.
Gbogbo mọ́tò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún mọ́tò yẹn pé kán dúró sẹ́nu gate, gbogbo àmà tò tẹ̀lé wọn. Àwọn káńtà yìí ń kọ́.
Mọ́tò tó ní kiri gbé bọ́dà kí lórúkọ ẹ̀ Aliu.
Bàbá, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ gbélé dání.
Ìyá wákà.
Àjábá ilé, ọmọ àjábá òde, ọba tí ń bẹ nínú ilé tẹ́rù ara rẹ̀ náà tún ń bà á. Bàbá wa ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òrìṣà. Bàbá wa gẹ́gẹ́ bí àwọn olórin tán máa ń kọrin, wọ́n ní Ọláyíwọlá Aláàfin Ọ̀yọ́ dòṣà, wọ́n kó ṣàṣọ máa gbóko ní àbílẹ̀. Ọláyíwọlá ní tẹ́ bá sọ náà ni o. Bàbá wa Alhaji Abdulhamid Àtàndá kúrúmbí àfàyè Ọláyíwọlá Aláàfin tìlú Ọ̀yọ́ nílùú Ìlọrin. Láti fún bàbá torí pé bàbá tó bí bàbá wa Aláàfin. Ẹ̀yin NTA, mo fẹ́ kọ́rọ̀ yìí jáde, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kọ́rọ̀ yìí jáde. Skin dúdú, mo fẹ́ kọ́rọ̀ yìí jáde torí bàbá wa Aláàfin náà ní kí n sọ táwọn bá wa. Bàbá tó bí bàbá wa Aláàfin, ọba ni wọ́n, ọba tó bá lórí ohun gbogbo. Ìjọba wọn, àáfàá ni wọ́n fi lò ó. Bàbá mú wa wọnú ilé, wọ́n dẹ̀ fi hàn wá báyìí. Tí bàbá wa Aláàfin tàná fi jáde láyé, láwàní ni bàbá wé pẹ̀lú tẹ̀sùbá lọ́wọ́. Láwàní náà fi jọba pẹ̀lú tẹ̀sùbá lọ́wọ́. Bàbá wa Aláàfin jẹ́ ó yé mi pé síwájú káwọn tó dọba, ilé kéwù làwọn kọ́kọ́ lọ.
Allahu Akbar.
Kódà wọ́n dákọ̀ àáfàá wa fún wọn, àáfàá tó kọ́ wọn, àáfàá wọn, wọ́n dárúkọ àáfàá wọn fún wa. Ká ọmọ ni bàbá fẹ́ràn rẹ̀ púpọ̀.
Ó náà sì fẹ́ràn bàbá. Mo lè má láǹfààní àti lè sọ ọ̀rọ̀ mọ́ ló jẹ́ kí n sáré fẹ́ sọ ilé yìí. Gbogbo on the 12, gbogbo on the 13 láyé, bàbá ò kí ń jáde kúrò lọ́yọ̀ọ́.
Allahu Akbar.
Torí pé on the 14 ni bàbá gbadé tí ń jẹ́ àyájọ́ ọjọ́ ọ̀la. Tó bá ti wá di on the 12, on the 13, wọn a máa wá ṣàdúrà fún bàbá láàfin. Bàbá yìí jáde. Ṣùgbọ́n torí tọlọ́hun, torí ti Islam àti torí tọmọ wọn Aisha Lizzy Anjorin tó fẹ́ jẹ bọ̀rọ̀kìnní àdínní of Nigeria lénìí, Adéyẹmí ni bàbá fi jáde. Inú wa dùn púpọ̀, inú wa dùn, ayọ̀ wa kún. Síwájú kí á tó kọ orin láti fi kí bàbá, màmá wọ̀ tún yá àdínní.
Ẹ wà lórí wọn, ẹ wà lórí wọn, ẹ wà lórí wọn, ẹ wà lórí wọn.
طلع البدر على في من بلادنا أيوي. طلع البدر على في من بلادنا أيوي. وجب الشكر على في مرحبا يا خير أبا. وجب الشكر على في مرحبا يا خير أبا. طلع البدر على في من بلادنا
Bàbá wa Almarkazi, ahlan wa sahlan wa marhaban.
طلع البدر على في من ثنيات أيوي. طلع البدر على في من بلادنا أيوي.
Ẹ jọ̀ọ́,
وجب الشكر على في مرحبا يا خير
ẹ jọ̀ọ́, alhamdulillah.
Àríkẹ́, fóònù mi ń kọ́, àǹtí Fẹ́rú. Ẹ lọ tán ẹjọ́. Ṣé òun lọ yọ sí mẹ́ sínú bòmí? Ọkọ ṣó ní nọ́mbà wọn lọ́wọ́? Ẹ yọ.
Bàtà pẹ́lẹ́sẹ̀ kíjòyè máyọ̀kú kò délùú tòrò. Aboyún lè kó bìtìbìtì re lásìkò àtọ́dá ò ìgbàlẹ̀ òní fọ́. Àwò ilé onífàyà igi dá lóko kó parálé o Àjàyí jìgó pèrò ọ̀nà. Lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀ ẹ ò ní sílé. Lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà ẹ ò ní rìn ní títì o. Kábíyèsí ẹ o, Àtàndá Lámídì. Ẹ má pé mo báyìí lóye, mo pè yín lórúkọ. Orúkọ náà fi ń pọba aládé o. Kábíyèsí ẹ Aláàfin ọba. Àbàjá òpapọ̀ ẹni rẹ ló kọ́ o. Alábàjá kárẹ̀lẹ̀ dùdú lọ, dùdú làláàfin Ọ̀yọ́ ń jó. Àbàjá òpapọ̀ ẹni rẹ ló kọ́ o. Alábàjá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ dùn jó lọ, dùndú làláàfin Ọ̀yọ́ ń jó. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin o. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Àtàndá kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ Aláàfin. Bàbá tó wo mí ṣùṣù ní 1992, wọ́n dé mi ládé wákà kóyè ládàá.
Torí Ọlọ́run ẹ fún wa láàyè. Bàbá Akéwùgbà Gold náà jáde nítorí àwọ́ọ̀dù yìí. Nígbà tá a ti rí Akéwùgbà Gold níta, owó ti sọ̀kalẹ̀ nù. Mọ́sálásí wa tá à ń kọ́ lọ́wọ́, Ọlọ́run ti ń yanjú ẹ̀ bọ̀ nù. Àáfàá tí ojú àáfàá lọ, àáfàá tálùbáríkà tó rẹ gbẹdẹ, àáfàá tó yàtọ̀ sáàfà ìlebi, àáfàá tí ìràwọ̀ rẹ̀ kárí ayé. Báyìí kọ́ lórí lánàá tí wọ́n ń da lẹ́nìí tí wọ́n ń da sí i. Bá ń gbé àwọ̀dù yẹn. Ìyàwó lórí Maimuna.
Ọmọwùmí Adéyẹmí.
Ìyàwó olórí, ẹ jẹ́ kí bàbá rí ẹ jọ̀ọ́. Abẹ́ kí bàbá rí ẹ jọ̀ọ́. Abẹ́ kí bàbá rí àwọ̀dù náà rèé. Bàbá náà ń jáde bọ̀. Ee lẹ́nu àti ní kí bàbá máa jáde bọ̀ tẹ́lẹ̀. Ẹ bá ń fa sí àǹkó lójú ọ̀nà. Allahu Akbar. Ẹ máa ń gbé àwọ̀dù kejì. Àwọ̀dù náà rèé fún olórí Maimuna Adéyẹmí Aláàfin àti olórí Badrat Adéyẹmí Aláàfin. Ní báyìí ó rèé, àmọ́ bá ti sọ fún kábíyèsí, mọ́sálásí làásì ń kọ́ lọ́wọ́ yìí.
250 million.
Ní pírójẹ́tì wa bá a sì wá lanu sọ̀rọ̀ fún kábíyèsí báyìí ni wàá yí wa.
Ṣé pé a nídòwó bàbá fẹ́ kọ́ mọ́ṣáláṣí?
Láti ọ̀dọ̀ bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́.
Ee, ee, ee,
Àwọn olórí wa méjèèjì láti ọwọ́ wọn, wọ́n fún wa ní 200,000 naira.
ee. Allahu Akbar.
Wọ́n làwọn fi gba àwọ́ọ̀dù náà, 200,000 naira.
Award.
Bàbá wa Akéwùgbà Gold wọ́n ní látọwọ́ àwọn láti sọpọ́ọ̀tì àwọ́ọ̀dù àwọn ìyá wa méjèèjì, wọ́n làwọn fún wa ní 50,000 naira.
Allahu Akbar.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Olórí ọba Yorùbá kábàtà, Ọlọ́run ló ṣe yín kìnìún láàrin àwọn ọba. Irúnmọlẹ̀ tó ń gbénú àgò panijẹ. Ọ̀kan sọ àràbà tí mi gbó kìjikì. Ọba tó rìn tí gbogbo lẹ̀ ń ṣe.
Báyìí, Alhamdulillah, àwọn ìyá wa nu, Olúwa ó ṣeun. Owó àwọ́ọ̀dù náà ni bàbá ń ná yìí.
Ẹ má jà, ẹ má jà, ẹ má jà.
Á gbé ìborùn bọ̀rọ̀kìnní àdínì lé Alhaja Aisha Lizzy Anjorin lórí. Bàbá ó kàn fọwọ́ kan borùn yẹn ni, wọ́n á kàn ṣàdúrà sí borùn yẹn.
Àtọ̀dá òòṣà,
Àsìkò tá a gbélé ẹ lórí tí gbogbo ayé ó.
Ẹ dé fún mi sí ẹ.
Kábíyèsí bàbá, kábíyèsí, ìborùn yẹn dà, ìborùn yẹn dà. Ẹ lọ́ máa fún chairman. Ó yá, imú ìborùn yẹn wá. Bàbá, ìborùn náà rèé, kí a kàn bá wa ṣàdúrà sí i. Wọ́n á gbélé ẹ lórí báyìí. Ayé máa padà sí ọ̀fíṣíálì. Bàbá wọn.
Wọ́n ní bòrùn àlàáfíà ni. Wọ́n ní bòrùn ìdùnnú ni.
Yàtọ̀ fún ẹ̀yẹ tó wà ń bẹ̀,
Yàtọ̀ fún ẹ̀yẹ tó wà ń bẹ́ẹ̀.
ìwà tó ń hù
Ìwà tí Lizzy Anjorin Aisha wù.
tí àwọn àgbà nínú Islam tó ti fún ẹ ní àwọn.
Tí Àwọn àgbàlagbà, àwọn ṣé àgbà nínú Islam fi fún ẹ ní award.
Ìborùn yìí.
Ìborùn tí bàbá mú dání yìí.
Ó jẹ́ àpẹẹrẹ ìwà dáadáa.
Ó jẹ́ àpẹẹrẹ ìwà dáadáa rẹ.
Ìwà ọmọlúàbí.
Ìwà ọmọlúàbí tó ní.
Ìwà rẹ̀lẹ̀.
Ìwà rẹ̀ tí ń bẹ pẹ̀lú rẹ.
Ìwà àpọ́nlé.
Ìwà àpọ́nlé.
Ìwà àkónimọ́ra.
Ìwà àkónimọ́ra.
Ìborùn yìí.
Ìborùn yìí tí bàbá mú dání.
Tó bá ti ń lò, tó bá ti rántí ẹ̀.
Tó bá ti ń lò tó ń rántí rẹ̀.
Máa rántí ọjọ́ èní.
Kó máa rántí ọjọ́ ìní.
Má ṣìwà wù.
Má ṣìwà wù.
Má ṣìwà wù.
Má ṣìwà wù, má tayọ àlà.
Má jọra rẹ lójú.
Má jọra rẹ lójú, má ṣẹ́ǹjì.
Gbogbo tó ti ń ṣe náà ni kó máa ṣe.
Bó ṣe ń ṣe tẹ́lẹ̀ náà ni ó máa ṣe.
Àwọn àfáà ni.
Àwọn àfáà.
Olórí ẹlẹ́sìn.
Olórí ẹlẹ́sìn ni tó jẹ́ ti Islam.
Máa ṣe dáadáa.
Máa pọ́n wọn lé, máa ṣe dáadáa.
Tó bá ní máa fi pọ́n wọn lé.
Tó bá ti ní sáà máa fi pọ́n wọn lé.
Máa ṣàdúrà.
Máa ṣàdúrà.
Bó ti ń ná Ọlọ́run máa rọ́pò.
Bó ṣe ná Ọlọ́run máa fi rọ́pò fún ọ.
Kábíyèsí o, kábíyèsí o, Ọlọ́run afa àlùbáríkà sí i. Ọlọ́run níbo wa Muhammadu wájú Ọlọ́run. Ọlọ́run afi àlùbáríkà tó pọ̀ sí i. Ọlọ́run afa àlùbáríkà tó pọ̀ sí i. Ọlọ́run afa àlùbáríkà tó pọ̀ sí i.
Bàbá ń ṣàdúrà.
Ọlọ́run afa àlùbáríkà tó pọ̀ sí i.
Bàbá ń ṣàdúrà.
Àbí àsìkò yìí ní káwọn olórí kí wọ́n lọ jókòó padà. Mi ò fẹ́ anybody lójú agbo yìí mọ́ o. Ẹ máa kó ṣe àyíkúrò.
Ṣé ẹ rí mú? Salamu alaikum.
Àjọ iṣẹ́ dùn. Ọlọ́run ọba ò, ìbà ńlá àkọ́kọ́, ìbà ẹ̀túlẹ̀ lẹ́ẹ̀kejì o. Abẹ́ni Adésàlí làwà, Alájí wa bọ̀rọ̀kìnrin, ìmáàmù ọmọlé, pẹ̀lú ọmọkùnrin alájì. Ọlọ́jọ́bí tuntun ọmọkùnrin alájì. Ọ̀yà, ìbí wù mí máa wọlé mọ́ra mọ́ra. Ìyá tèmi àmì lọ́tún mi. Ìyá tèmi àmì lọ́tún mi Àbẹ̀ní. Ìyá mi àmì lọ́tún mi. Ó yá nítorí tí alájà Àbẹ̀ní Sálá máa gbé ẹ orí mi ní ọmọdé o. Àwọn làbẹ̀ní Sálá àti wọ́n sọ. Ọkùnrin bàbá lágbà wọn mú jọjọ. Ó jẹ́ kọrin bàbá lágbà wọn mú jọjọ. Màmá mi náà, màmá òkìkí ọlá. Àbẹ̀ní Sálá, àwọn eléyìí, ìyá tèmi àmì náà tún ní ọmọ táyé bí. Èèyàn tó ní jíjí mọ̀ iná ṣe, ẹgbẹ́ òun sálá wa, ibi òun mi sálá wa. A ò ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Bóyá orin alájà mi sọ lọ́wọ́ tó bá ń jó, ijó wọn ló máa ń wù mí jù o. Ijó wọn ló máa ń dá mi lọ́rùn gan. Mo dẹ̀ fẹ́ kọ́ jíjó yẹn, mo wà dé kọ́ jíjó yẹn. Bóyá bẹ́ẹ̀ ni tí n bá fẹ́ yọrin yín, tí n bá fẹ́ yọrin yín, màá máa ṣe báyìí. Orí ló sún mi bá rè o. Ẹ̀dá ló sún mi bá rè. Abẹ́ni, ìrì ayọ̀ tó wọlé yẹ kò máa ní jáde àmì. Àlàó máa bí nà. Abẹ́ni, ìyá tèmi ni, bó ṣe wù mí ni mo ṣe lè pẹ́. Abẹ́ni adé mi sọ̀rí lọ́wọ́ o. Ó yá jẹ́ ẹ̀tún kọrin fún Àbẹ̀ní kojú. Ó yá mọ̀ pé, ó yá sọ pé, Àbẹ̀ní, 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 Àbẹ̀ní. Ẹ́ẹ̀, sàrí lọ́wọ́ rẹ o. Àbẹ̀ní. Àbẹ̀ní o, òun ló bí mi lọ. Ó yá Àbẹ̀ní o, Sàláwà o. Àbẹ̀ní o, Sàláwà. Ìyá tèmi Àmìnàtú. Sàláwà o. Mọ́dà tó kí Ṣì ní ìlú Ìlọrin. Óyá Aisha tún máa ọlẹ̀ wọn ra wa. Óyá Aisha, óyá sọtìrì pé ìjọ tẹ̀yìn, ìjọ tẹ̀yìn, ìjọ tẹ̀yìn, ìjọ tẹ̀yìn. Gbogbo àwẹ̀ jẹ́ o, gbogbo àwẹ̀ jẹ́ o, Jíbọ́lá làbẹ́ìkà. Ìjọ tẹ̀yìn o, óyá Aisha tún, aya tí Bàṣírù, ọmọ tí Lámbò, Jíbọ́lá làbẹ́ìkà o, máa wọlé mọ́ra bá, ọmọ Lámbò. Orí Aisha tún, ọmọ alájà Sàláwà kan ló wọlé yìí. Jíbọ́lá làbẹ́ìkà bá wá sí o. Óyá Aisha tún máa ó lè mọ́ra wá. Eba Aisha tún máa ó lè mọ́ra wá. Aya Bàṣírù máa wọlé. Ó yá nítorí bẹ́ẹ̀, ọ̀rọ̀ ni tí alájà Sàláwà ní kí n máa kọ fún Jíbọ́lá làbọ̀ ìkà o. Wọ́n ní kí n máa pé ọ̀gá wa, ìjọba, ìjọba o, ọ̀gá wa o, ẹ̀mí wa, ẹ̀mí wa, ìjọba. Ó yá túnṣe báyìí nítorí Jíbọ́lá làbọ̀ ìkà bá wá sí aláàjì tèmi sọ pé Jíbọ́lá lélẹ́yìí. Jíbọ́lá máa ń lẹ̀ ọ́, bá wá sí máa wọlé ọ́. Ọ̀gá ló máa wọlé ọ́, bá wá sí máa wọlé ọ́. Ọ̀gá láyé máa rẹ̀ bọ́ sórí pé
A kí wọlé bàbá wa gbà. Fadilatu Sheikh Imam Al-Jami. Bàbá wa gbà lápapà.
Jíbọ́lá o, ọ̀gá láyé máa rẹ̀ bọ́ sórí pé ó pọ̀ jùmọ̀.
Bàbá Sheikh Abdulrahman. Pasuma.
Bá wá sí aláàjì màmá ni ọ́. Àjíbọ́lá làbáyíká màmá ni.
Ọlọ́run ẹjọ́ mi ò fẹ́ ṣe anybody, kò wù mí láti ṣẹ̀yàn. Bẹ́ẹ̀ olórin bá ti ṣe dẹ́ṣẹ̀ yìí tán, bàbá Oníkìjìpá ti dé, Oníkìjìpá wọn ti dé, tán bá ti wọlé tán jókòó, wọ́n á fún wa ní lecture, and after that á bẹ̀rẹ̀ wí àlékún àlàáfíà ara Ọlọ́run bá wa ṣe fún olúwọmọ. Bisimilayi ìlàbí. Àwọn tá a jọ plan event yìí ni wọ́n ń bọ̀, àwọn tá a jọ plan event yìí nìyẹn.
بسم الله الرحمن الرحيم.
Ṣùgbọ́n kádàrá Ọlọ́run, ṣùgbọ́n a dúpẹ́ wípé èrò ọ̀tá ò ṣẹ lórí ẹ̀, èrò ọ̀tá ò ṣẹ lórí ẹ̀, kò dẹ̀ ní ṣẹ lórí ẹ̀ láíláí. Bisimilayi ìlàbí.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب.
Bàrí ti dé, mi ì fẹ́ kí n ṣe anybody. Ẹ jọ̀ọ́, jẹ́ni dáhùn retí náà kọ́ ló wọlé yìí.
أيها المبعوث فينا جئت بالأمر المطاع فينا أيها المبعوث، أيها المبعوث فينا. الله جئت بالأمر المطاع، جئت بالأمر المطاع، جئت بالأمر المطاع، جئت بالأمر
Ni wọ́n kí wọlé àwọn báyìí.
جئت شرفت المدينة، جئت شرفت المدينة، جئت شرفت المدينة، جئت شرفت المدينة. مرحبا.
Jẹ̀lílì ọdúpẹ́ Ìlọrin wa náà ni, àwa náà ni, kàn sálámà sí gbogbo èèyàn, kí gbogbo àwọn èèyàn káyé, because Ọlọ́run ti ṣe é níràwọ̀, o ò lè débi kankan ayé má mọ̀ kó débẹ̀, kàn kí gbogbo èèyàn, gbogbo tó bá fi wẹ̀ kí wa.
Alhamdulillah.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Inú èmi máa ń dùn pé Mùsùlùmí ni mí.
Adúgbò fọlọ́run.
Mi mú orí kọ ní ìbá ní kí pàṣẹ wá bá mi kọ́.
Mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè ṣakọ, mo lè rìn, mo lè ṣakọ. Mùsùlùmí ni fádà mi, Mùsùlùmí ni mọ́dà mi, Mùsùlùmí lọmọ tí mo bí, Mùsùlùmí láya tí mo fẹ́, Mùsùlùmí lèmi fúnra mi.
Mọ́dà mi.
Mo lè rìn, mo lè fakọ sí.
Ó sọ pé ó lè rìn, ó lè ṣọkọ, ó lè rìn, ó lè ṣọkọ.
Pàṣẹ wá bá mi kọ́ náà, pàṣẹ wá bá mi kọ́, ẹ jẹ́ kí pàṣẹ wá bá mi kọ́.
Àwọn ìsábàtò lè káyè.
Mùsùlùmí ni fádà mi, Mùsùlùmí ni mọ́dà mi, Mùsùlùmí lọmọ tí mo bí, Mùsùlùmí lèmi fúnra mi, mo lè rìn, mo lè ṣọkọ.
Ẹ wá kí bàbá wọn ní kíjìpá. Ẹ máa bọ̀ wá kí bàbá wọn ní kíjìpá. Ìsábàtò lè káyè.
Mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè yàn, mo lè rìn, mo lè yàn. Mùsùlùmí lẹbí mi, Mùsùlùmí lèmi fúnra mi o, mo lè rìn, mo lè fara mọ́.
Mo lè rìn, mo lè yàn, mo lè.
Thank you very much. Salam.
Ọlọ́run ti parí eléyìí náà. Pàṣẹ lọ kí bàbá wo ní kíjìpá. Allahu Akbar. Allahu Akbar. Maulana Sheikh Sulaiman Farouk Oníkíjìpá Al-Miskinu Billah, world best. Bàbá wa tí wọ́n bá ti kí wọn tán, lecture là ń lọ straight, and after lecture a bọ̀ síbi oyè lọ́wọ́ kan náà ni, nítorí àsìkò a bọ̀ síbi oyè kẹ́ wọ́n tá a fẹ́ fi ṣòye náà láàrin 1 hour péré ni. Wọ́n ní kalẹ̀ gbogbo wọn la kí o.
Gbogbo ẹ̀yin tí Ọlọ́run tó fi hàn. Ó rí ẹlòmíì gbogbo ń téèyàn fi ṣàṣeyọrí lọ́lọ́run fún pátápátá, ó kẹ́kọ̀ọ́, ó ní làákàyè, gbogbo nǹkan lọ́mọ kò sì ní yọrí ọ̀rọ̀. Tóun náà bá ṣe tí ọ̀yọ́rí ẹ̀ á ní why me. Ẹlòmíì sì ń bẹ ní ìsìtọ́já sí pé kò tiẹ̀ ṣe wàhálà kankan, gbogbo nǹkan ó sì máa ṣe. Ọba tí jẹ́ kéèyàn ṣàṣeyọrí nì, ọba àní lọ́ máa wá bẹ́ẹ̀. Torí bí táṣeyọrí lágbára dé tó ọba wọ inú Al-Qur'an, àdàpé rẹ̀ lọ́lọ́run mú wá, Ànábì Muhammad sallallahu alaihi wasallam kan lọ́ọ́ là mọ́lẹ̀. Látara àdúrà lòun náà sì fi là mọ́lẹ̀. Ẹni tó jẹ́ pé àṣeyọrí ò yí sí, ẹni bá ti wá ṣàṣeyọrí láyé á kì í ní. Torí kéèyàn tó lè ṣàṣeyọrí láyé, ọmọ ẹ̀mí rẹ̀ ló fi dógò, ẹ̀mí ló fi lélẹ̀ o. Tó bá fẹ̀mí òun lélẹ̀ tá tọ́lọ̀ bá ní ọ̀ṣàṣeyọrí, bọ́ bá rí padà, bó sì rí wọ́n mọ̀ kí ọ pé òun náà ti gbìyànjú. Bó bá wo fíìdì kọ̀ọ̀kan, àwọn tí wọ́n wà ń fíìdì wọ́n wá ń jókòó yìí nìsín, káà náà máa wò ó kí Hájì Pasuma owó kéjọ ọmọ bẹ̀rẹ̀ arí àwa mélòó la jáde, àwọn mélòó wọn kù, àwọn tó ti kú, àwọn táyọ̀ tiẹ̀ gbókọ̀ wọn mọ́. Bí Hájì Adébáyọ̀ bá wo nísìnyí pé ìjọ tá a bẹ̀rẹ̀ tá a láàmú ṣe yìí, àwọn mélòó la jáde, àwọn tó ti kú àtàwọn tá a gbókọ̀ wọn mọ́. Bí ó ṣe máa rí fíìdì kọ̀ọ̀kan nu, ìwọ tó jẹ́ àfa àwòye ẹ̀yin tẹ́ ẹ lọ lé kéwú. Ibi classmate wa o, àwa wo la wà ń kíláàsì ní iye ọdún báyìí, mélòó ló wà ń fìdí wọn lónìí tí wọ́n máa pọ́ǹtì sí pé ìmáàmù ẹ̀pẹ́, ìmáàmù kìíní, mélòó ló wà ń fìdí. Ǹjẹ́ tálù fìlà ní bẹ́ẹ̀ lé kéwú lára bàbá ó yanjú wòye classmate yìí, mélòó ló wà ń fìdí. Bẹ́ẹ̀ ni tó bá wọ̀nà òṣèlú, bẹ́ẹ̀ ni tó bá wọ ọ̀nà òwò, ló fi ajá pé ẹ̀dá tó bá ti ṣàṣeyọrí láyé tí wọn náà bá fẹ́ ṣàṣeyọrí, má fẹnu ẹ̀gàn kan. Iṣẹ́ kékeré káṣeyọrí o, iṣẹ́ kékeré káṣeyọrí. Bí àtẹlẹ wo kójọ tó ẹni tọ́lọ́wọ̀n ọba ní fàṣẹ sí ti ń ṣe kò ní ṣe. Bẹ́ẹ̀ ni tó bá wẹ̀yàn kọ̀ọ̀kan, gbajúmọ̀ kọ̀ọ̀kan, Alhaji wa Suleiman nìyẹn yóò bí ta. Àwọn tí wọ́n ń ṣe irú tí ń ṣe òun mélòó lọ́wọ́ àǹfìdì tó ṣàṣeyọrí ń bẹ̀ tó fi ṣe nǹkan mọ́lẹ̀ táwọn èèyàn mọ̀ látara ẹ̀. Ọlọ́run ní fún yàn láṣeyọrí. Ọba tí fún láṣeyọrí, ẹni tí ń wá Ọlọ́run ló so mọ́ o. Ìwọ tó ti rí tó ọ̀fẹ́ ṣubú padà, Ọlọ́run ló so mọ́ o. Gbogbo ẹni tí wọ́n ṣàṣeyọrí ọgbọ́dọ̀ wá very very careful. Torí inú nǹkan mẹ́ta ni ò sí fọkànbalẹ̀ sí láyé.
Àkọ́kọ́ tí ò ṣe fọkànbalẹ̀ sí láyé lẹ̀mí, kò sígbà tí ó lè lọ. Ẹ̀kejì tí ò ṣe fọkànbalẹ̀ sí láyé léríire àṣeyọrí bọ́bá yí ọ́ sọ yí ọ́ kalẹ̀ ni. Àwọn tí wọ́n yẹ tá a lè sọ pé yẹ ní ìsìn ọ̀yẹ bàbá wa Lájí Àgbà. Torí wọ́n gbé oríire òun látọmọ ọdún 15, wọ́n sì bá lọ́gọ́rùn ọdún. Àwọn tá a lè sọ pé yẹ ní ìsìn ọ̀yẹ bàbá Sheikh Adam. Àwọn gbé oríire wọn, ẹni bá gbé oríire kalẹ̀ ẹni ó yẹnu. Kọ́dà ń lè wájú Ọyọ kalẹ̀ ni, a ó wàá fi àdúrà kún, ó fi sàárà kún, ó sì fi wàrí kún.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.